Book.
I want to bring the citation of our amazing,
Sonia Fadusile.
So from what you are telling me, ó dàbí pé ẹ̀yin fúnra yín ẹ jẹ́ Urhobo.
I don't know if the DJ can do something here, but
Yes.
Ṣùgbọ́n ọkọ yín jẹ́ Yorùbá.
oh, drum roll.
Àǹtí wa fẹ́ ka àwọn ìwé yìí fún wa.
This is the hour we all have been waiting for.
Ṣẹ́rí, like these are the kind of parents I like to meet because they rep culture and they are interested.
Our children that are here, are you excited to hear what I have to say?
Auntie has bought a book for me, for our kids.
Are you excited?
So, but auntie, a fẹ́ fún wọn ní ìdánwò ráńpẹ́ ká rí bóyá wọ́n lè ka ìwé yìí.
Okay. Ladies and gentlemen,
Bóyá auntie ẹ máa beginner level lélẹ̀, eléyìí jẹ́ ìpele kejì, intermediate level.
here is a travel storyteller, global speaker,
Which one
A máa
and the
do you want?
bẹ̀rẹ̀ a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tá a bá ti
first woman to solo drive from
Ọ̀yá,
ṣe eléyìí tán a máa wá ṣe
London to Lagos.
ọ̀yá, ẹ ka díẹ̀ nínú eléyìí fún mi.
She has explored over 80 countries and now uses storytelling, media, and advocacy to shift narratives around African travel, women empowerment, and audacity.
ìwé kìíní. Làbálábá Àlàbá. Àlàbá's butterfly. Àlàbá ń rìn.
Her work has been featured by Condé Nast Traveler,
Labalábá ń jó.
Ṣé mọ ìtumọ̀ ẹ̀?
CNN, BBC, and more.
Yeah. Àlàbá is walking.
Ladies and gentlemen,
Labalábá is dancing.
Ṣé ń jíwèé wò ni?
she is the host
No.
Kọ̀kẹ́ mọ̀ ni, mo kọ̀kẹ́ mọ̀ ni.
of Love Wins Sailing, a travel series spotlighting African destinations, and proudly serves as Lagos
Àlàbá ń rìn. Labalábá. Àlàbá is walking towards
Àlàbá rí kò ń ṣe rìn rí.
State Tourism Ambassador.
Àlàbá ń rìn. Labalábá. Àlàbá saw the butterfly.
Ladies and gentlemen, if your hands are not too busy, I would like to
Àǹtí gbà ó yá, ẹ à ń ṣe kan sí.
Labalábá fò.
mention our winner.
Mo ń ka ìwé Yorùbá.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Are you ready to listen to that?
Just